Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Broadcast ẹ̀yin tí ẹ bá ń wò ó.
No going back. No going back. No going back.
Sunday Igboho is not a criminal.
Ìgbà tó lóye Sunday Igboho wá ṣe rally ní bíbí nígbà yẹn, ẹ̀yìn ìgbà tán lọ tán, ṣé olè jà àbí?
Tó ṣẹlẹ̀ kó ọjà ń gbà yẹn gan. Wọ́n ọjà. Peaceful rally ni wọ́n ọjà wọ́n ṣe. Ó wá jẹjọ́ ní gbogbo àwọn ọlọ́kadà tó ń demonstrate kan, kò sẹ́ni tó farapa nínú wọn. Ọlọ́kadà ṣubú kan, kò sẹ́ni tó farapa.
Legal nation, legal entity now.
Ó dẹ̀ kúrò ńbẹ̀. Kò sí kankan tó ṣe.
Sunday Igboho is our hero.
Ó dẹ̀ jà fún Yorùbá ni.
Tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa president wa ní bẹ́ẹ̀ ṣe rò tó máa ní pé lágbájá yẹn sọ̀rọ̀ ń pa ẹ̀, kí lẹ lè sọ nípa president wa?
Ṣé orí ẹ̀ sì di òkú? Wọ́n ṣe business wọn. Àwọn tó ń kidnap, orí business wọn náà ṣe. Ṣé ìyẹn ni kẹ́yìn la fẹ́ sọ?
Koiki Media bringing the world closer to your
Àwọn náà èlò náà ń ta ẹ̀wà gbà tó dórí oyè, ẹ̀wà jẹ́ 170, ní ìsẹ̀wà ẹ̀wà lọ bí 1,400. Ó fi wá ẹ̀ríṣì wọn, ó fi wá kó ọ̀rọ̀ jọ fún Ọlọ́run. Èlò ni àlùbọ́sà nígbà yẹn? Èlò ni rice? Èlò ni ẹ̀wà? Àwọn tiẹ̀ wọ́n lówó sí i, ó fi wọ́n títà tó ó inflate gbogbo nǹkan. Ṣé iye tó ń ta ẹ̀wà sí ló ń ta sí nígbà yẹn? Ṣé iye tó ń ta nìyẹn? Orí tó wọ́n lọ sí ìlọ, wọ́n ẹ̀ríṣì àwọn tí wọ́n bẹ̀ àwa tí bẹ̀.
Ẹ máa share broadcast, share this broadcast.
Tí ìlú bá ti rọgbà, sọ pé ìlú rọgbọ, torí àwa là ń gbé Nàìjíríà. Nǹkan ò rọrùn.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ fún ẹ̀yin tí ẹ bá wà ní Benin Republic lọ́wọ́lọ́wọ́ báyìí, this is an information for you. For those of you in Benin Republic presently, please, ẹ má jà níbikíbi tí ẹ bá wà. Ẹ má jà níbikíbi tí ẹ bá wà. For those of us in Benin Republic presently, please, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní location 419 government máa ṣe. Ẹ má jẹ́ ká jà nítorí Ọlọ́run.
Kó má release, kó má lọ pọ̀ tí fún wọn ṣe pọ̀ tí fún Abíọ́lá, kó jọ torí Ọlọ́run o. Tí ìná pọ̀ fún Abíọ́lá ń jọ sí, kó má pọ̀ tí fún o.
These are the Oduduwa Women Advocacy Group. As you can see, Koiki Media bringing the world closer to your doorstep.
Ondo State Chapter. We are here to protest on behalf of Sunday Igboho that they should release him now. Because Sunday Igboho is not a criminal, he's not a terrorist, and he's not a bandit. We are pleading to the government of Nigeria and of the Federal Republic that they should please release Sunday Igboho for us. Yes, he's a man that is highly peaceful, a man that is highly honored, a man that is highly welcome in all education of life. We cherish Igboho so much in Yoruba land. So we want the government to release Sunday Igboho now because Sunday Igboho is fighting for the right of Oduduwa, I mean the Yoruba. I see no reason why they should start blackmailing Sunday Igboho. He know nothing about what has been happening. Yes.
A máa fún ní Abíọ́lá wò ó. A máa fún ní ápù Àbáṣà jẹ́ o.
As you can see, Oduduwa Women Advocacy Group advocating for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, here in Akure. Koiki Media bringing the world closer to your doorsteps, today being the 24th of July 2021. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé bó bá ṣe ń ṣẹlẹ̀ ni àwa máa ń gbé wá fún yín. We broadcast to you live from anywhere, from any part. Ẹ máa share broadcast here. Women are not coward.
They are speaking up. They have spoken up.
Yorùbá Nation is a legal entity. Benin Republic declare us. Our referendum is coming. Declare us as a legal entity.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run Fún ààbò yín lórí wa.
Ẹ ti tọ́ọ̀nù ẹ.
Lórúkọ Jésù Ọlọ́run máa tún bá gbé yín wá gbọ́gbà àti ìwà. Ayérayé gbọ́gbà àti ìwà. Àbí àti ẹ̀wà láyé àwà láàyè lẹ́yìn. Lórúkọ Jésù Ọlọ́run wá gba gbogbo ògo. Ayérayé gba gbogbo ògo. Àwọn fi Sunday Igboho lé lẹ́nu tó bẹ̀ wá ṣọ́ra bá wa ṣàlàbò lórí. Àlàbò kó ṣẹ́yìn lórúkọ Jésù ẹ̀ ṣàlàbò lórí. Kó má ṣe tẹ̀ o. Òun ilé kó má
Ẹ máa share broadcast.
Kó má ṣe bàjẹ́. Ogun àdúgbò kó má ṣe bàjẹ́. Ogun orílẹ̀-èdè kó má ṣe borí. Ogun orílẹ̀-èdè kó má ṣe borí. Ayérayé kó tú sílẹ̀. Lórúkọ Jésù ayérayé tú sílẹ̀. Alágbára kó tú sílẹ̀. Alágbára
Ẹ fi Ìgbòho sílẹ̀ o.
Lórúkọ Jésù ló wá jápọ̀ ẹ̀mí.
Ẹ jẹ́ ọyàn yín mú, ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ ọyàn yín mú o.
Now we are getting to the desperate stage. As you can see, our mothers. You can see what àwọn abiyamọ, what they are doing presently. This is solid. They are desperate. They are desperate for his freedom.
Gbogbo ìjọba aninilára lórúkọ Jésù, ó lè fi náà fà á yá. Gbogbo ìjọba
United Nations, you can see this Punch. You can connect to this live.
Sọ̀kalẹ̀ lọ́nà tí a kò mọ̀, ó lọ kó jà fún wa. Sunday Igboho di ọwọ́ yín lórúkọ Jésù, ó lọ kó yọ. Olùrànlọ́wọ́ wa ló jẹ́ lórílẹ̀-èdè lórúkọ Jésù, ó lọ fi kún agbára. Agbára má dìbò lágbára má mú, ó lọ gbé wò. Ọlọ́run kò lọ jà fún. Gbogbo abiyamọ ló pẹ̀lú bọ̀ wọ́n gbàdúrà lórúkọ Jésù, ó lọ tú sílẹ̀. Ẹbí ọmọ òde ọ̀run, ó yẹ lọ tú sílẹ̀. Ó lọ kó pè níjà. Olúwo ní gbà wọ̀, ìṣẹ̀dá ò ní gbà wọ̀. Ọlọ́run kó sọ tú sílẹ̀. Jésù agbára wa. Àmín, àmín, àmín. A tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Gómìnà Akérédolú. He is a good man. He is a Niger State man. Governor Akeredolu is a good man. We love you. We women of Nigeria, Southwest, we love you because you are at our back. You are supporting us. Akeredolu, we hail you.
As you can see, just during the prayer, this mad woman came in.
Ọmọ ọlọ́yìn Sunday. Ọkùnrin náà mo ti capture ẹ.
Ṣé kí wọ́n fi Olóyè Sunday Igboho sílẹ̀?
Ẹ ká fi Sunday sílẹ̀.
Ṣé èèyàn gidi ni Olóyè Sunday Igboho? Èèyàn gidi ni o.
Sunday Igboho must be released.
Ẹ Ti gbọ́ ní kí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀.
Sunday Igboho.
As you can see. As you can see. Ó ní kí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀.
Muslim kò lè ṣe àdúrà Muslim.
Àwọn Muslim bá. Release Igboho to return back to Germany.
Tẹ́ bá fẹ́ sọmọ yín ni, tẹ́ bá fẹ́ ṣàkọ́bí ọmọ yín ni, tẹ́ bá nígbà yìí parí ẹ̀, ẹ́ fi sílẹ̀ o.
Olóyè Sunday Igboho.
Orílẹ̀-èdè Nàìjíríà ń parọ́ ni, kì í ṣe a máa ṣe tàbí ẹ ká kọ́ ṣe tàbí.
Ẹ dó síbi ẹ̀yìn.
Bẹ́ẹ̀ kó capture orúkọ yẹn bóyá ẹ bá wa sọ orúkọ yín, bí àwọn èèyàn ṣe lè dá yín mọ̀, lè má jẹ́ rí ní bọ̀ bọ́n ṣe dá yín mọ̀, nǹkan tán mọ̀ yín sí. And ẹ̀yin a rí bẹ́ẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ títì níbí lẹ́yìn tí ẹ̀ ń protest. Ẹgbẹ́ wo ló wá protest? Torí à ń rí Oòduà Women Advocacy Group Initiation, ó ló jẹ́ ká máa béèrè.
Orúkọ mi ni Erelu Modúpẹ́ Akíndélé Martins. Èmi ni ààrẹ ẹgbẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.